Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo àwa tí a ń gbọ́ra wa lásìkò tí a ń gbọ́ra wa àti ní gbogbo àyè tá a ti ń gbọ́ra wa. Káàbọ̀ sí orí ètò yìí, ètò yín, ètò wa, Qasasul Qur'an al-Karim àbí Qisasul Qur'an al-Karim. Àní yé máa rìpítì ọ̀nùwánu ètò yìí. So ní àwọn ẹ́písòdì tó ṣáájú, a ti sọ̀tàn nípa àwọn èyí tí Ọlọ́run bá kádàrá pé a lè sọ. Lónìí ibi idhnillahi ta'ala, gẹ́gẹ́ bí a ti ṣe sọ nínú mùkọ́dímọ̀ ètò yìí, àní pé tíra Qasasul Qur'an tí àfáwà Ibn Kathir wọn lá máa tírìtì. A máa wá bẹ̀rẹ̀ níbi táfà ti bẹ̀rẹ̀. Àwa kọ́kọ́ lọ wájú, a lọ ọ̀tún, a lọ apá àlàáfíà. So lónìí àwa fẹ́ bẹ̀rẹ̀ níbi àkọ́kọ́ èyí tí àfáwà Ibn Kathir tí wọ́n fi bẹ̀rẹ̀. Òun náà ní nípa ọ̀rọ̀ nípa Qabil wa Habil. Òun ni àkọ́kọ́ ìtàn tí àfáwà Ibn Kathir tí wọ́n fi bẹ̀rẹ̀ tírà wọn. Bóyá nǹkan tó jẹ́ àfáà àkọ́kọ́ sọ, òun náà ni pé ẹ rí i pé àwọn àánú àwọn àgbà, àwọn aṣáájú náà ni, torí pé tá a bá ti yọ ànábì Ádámù kúrò alayhi assalatu wassalam, tá a bá ti yọ ọ̀rọ̀ tí wọ́n kúrò, àwọn ọmọ wọn tó jẹ́ direct ọmọ wọn, àwọn tí wọ́n bí láti inú wọn náà ló kù. So àwọn nínú àwọn tí wọ́n sì bí náà ni Qabil wa Habil. Nípìnlẹ̀ Ọlọ́run ọba ń sọ nínú Suratul Maida, Ọlọ́run ní ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, utlu alayhim, kà fún wọn, ké fún wọn ìtàn àbí làbárì. Àwọn àfáà, torí pé ẹrẹ́ bíi pé àwa onímọ̀ àbí àwa tulabul ilm, àwa ni à ń la wà níbi ètò yìí tá a sì fẹ́ jẹ́ ká máa ṣe àǹfààní tó pọ̀. Wọ́n máa ń jóyè wa pé hunaka farqun bayna an-naba wal khabar. Khabar, ìyàtọ̀ wà láàrin khabar àti annaba. Wọ́n jù yà pé al-khabaru yahtamilu sidqa wal-kadhib. Nǹkan tí ń bá ń jẹ́ khabar, ó lè jẹ́ òdodo, ó dẹ̀ lè jẹ́ irọ́. Àmọ́ naba'u la yahtamilu illa sidq. So wọ́n ló fi jẹ́ pé tọ́lọ́run bá bá ń lò, Ọlọ́run máa sọ pé watlu alayhim naba'a Nuhin, watlu alayhim naba'a ibnay Adama amma yatasaaluna ani naba'il azim qul huwa naba'un azim. Ẹ̀rí báwọn Ọlọ́run ọba ń lo nábà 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 nábà, òun náà nílò fún alukur'an láti pé ká lè mọ̀ pé òdodo ni, yàní kò sí rọ́ńbẹ́. Ọlọ́run wa ń sọ fún ànábì níbí báyìí pé sallallahu alayhi wa sallam, watlu alayhim naba abinai Adam, ìrẹ́ Muhammad kà fáwọn àjọ rẹ nábà ìtàn, ìró tó jẹ́ pé òdodo ni o. Torí ẹlòmíì lè máa wò pé àfáà kan fa kéwú ni. Kọ́bárù, nǹkan tó bá ní làbárì ní kíní yìí, làbárì lè jẹ́ òdodo, ó sì lè jẹ́ rọ́, ó ti yé. Àmọ́ ànábàwù wọ́ọ̀dì yẹn, àwọn terminologies yìí wọ́n fẹ́ afẹ́ lè pé wọ́n jọra wọn, wọ́n ń túmọ̀ ara wọn. Bẹ́ẹ̀ ni, àmọ́ yàtọ̀ ń bẹ láàrin ara gẹ́gẹ́ bí àwọn náà ti ṣe mọ̀ pé hunaka furuqun. Kó yà pé àwọn àfáà mi gan ta ko pé nǹkan tí ń jẹ́ mutaradifat aw muradifat pé kò sí, wọ́n fi máa ń ṣe alfuruqu al-lughawiyya. So nabawu, nǹkan tó bá ti ní nabawu, làbárí lòun náà, ìró lòun náà, àmárò tiẹ̀ òdodo pọ́nbélé lòun, òdodo nìkan kì í sí rọ́ńbẹ́. Olóò jẹ́ pé gbólóhùn yẹn ni Kùránì lò lọ́pọ̀lọpọ̀ jù. Ẹ̀rí níbí báyìí Ọlọ́run á ní kà fáwọn àjọ rẹ ìró àbí ìró náà ni nípa àwọn ọmọ ànábì Ádámà méjì nítòdodo. Idh qarraba qurbana, nígbà táwọn méjèèjì tí wọ́n ṣe pẹ́pẹ́ ń fúrú síwájú Ọlọ́run ọba. So kurban, nǹkan tí ń jẹ́ kurban, ó lè jẹ́ ìpèsè ní àwùjọ tiwa, àwùjọ wa nílẹ̀ Yorùbá, tí wọ́n bá ti ní ìpèsè ní kinní yìí, ó ti níbi tí làákà ìwò sáré lọ. Ìpèsè bóyá bí ẹbọ ká gbé ká gbogbo àwọn bí wọ́n ṣe máa ń dà á pọ̀ ni, ó sà ti ní kọ̀ọ̀kan gbogbo tí wọ́n dà á pọ̀, ẹ̀hẹ́n, ibẹ̀ ni làákà ìwà máa ń lọ. Bó ṣe jẹ́ pé alukurban òun náà ní gbogbo nǹkan tí wọ́n fi ń súnmọ́, kullu ma yutaqarrabu bihi ila Allah, gbogbo nǹkan tí wọ́n bá fi ń súnmọ́ Ọlọ́run ọba. So idh qarraba, nígbà táwọn méjì gbé síwájú Àwọn méjì qaddama, wọ́n tì síwájú kurbanan, nǹkan tí wọ́n fi súnmọ́ Ọlọ́run ọba. Ìgbà táwọn àfáà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ torí pé àdìsí Ànábì sallallahu alaihi wasallam lórí ìtàn yìí òun náà padà ń bọ̀, tí wọ́n jẹ́ ya pé ìpèsè wọn nínú àwọn ìpèsè táwọn méjì pèsè, wọ́n ní kan nú àwọn ọmọ ànábì Ádámù yìí, ìkan jẹ́ sọ́híbù zar'in, ìkan òun fámà ni, bí àgbẹ̀ ni, òun máa ń dáko ni, gbogbo nǹkan tó bá jẹ́ dídá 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 iná lòun máa ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì sọ́híbù dir'in, òun tiẹ̀ àwọn nǹkan tí bí àwọn nǹkan tá a lè máa fún wàrà lọ́yìn ara rẹ̀, òun bí ká ní pé ń da màálù, ń sin ẹran, iná ẹlẹ́ẹ̀kejì ń ṣe etiquette. Ok, wọ́n wá ní qarraba qurbanan, àti kínní àti kejì wọ́n á gbé síwájú Ọlọ́run ọba láti fi ṣe pẹ́pẹ́ ń fúrú síwájú Ọlọ́run lórí àlámàrí tí ó wà wájú wọn. Àlámàrí wo ni a padà sọ, torí pé hadith yóò padà yànnà náà gbogbo ẹ̀ fúnra wa. Sọ àfọwájú yọ pé kùrùbánu ń bẹ̀ ń bàbá tó jẹ́ oní sọ́hìbù zar'i, ẹni tó jẹ́ pé àgbẹ̀ lòun, nínú àwọn nǹkan oko rẹ̀ tó kó, ó gbé kalẹ̀ pé tọ́ Ọlọ́run, nǹkan tí mo fẹ́ fi somi jẹ síwájú rẹ̀ Ọlọ́run ọba rẹ̀. Bàbá tóun jẹ́ ẹlẹ́ran tóun ń sinran, bàbá náà òun náà mú kan èyí tó dọ́sọ̀ nínú àwọn àgbò, àwọn àfáàjọyọ̀ apágbò ni, wọ́n lóun náà òun náà fi ilẹ̀ nínú rẹ̀. So bàbá oníkíní wọ́n lóun mú torí gbà náà. So àwọn wọ́n jọ yí wa pé bàbá oní ẹran òun méyì tó kí tó dáadáa níbẹ̀. Tọ́ àwọn àfáà kan lọ síbi pé bàbá oní nǹkan ọ̀gbìn òun kàn sàwọn nǹkan pé tọ̀ ebi wọ́n kàn ní àṣà kan ni ó ṣàgbé síwájú wọ́n níbi tí ó ti kọ́kọ́ kú lẹ́nu nínú rẹ̀, nínú nǹkan táwọn àfáà, nínú nǹkan tí a rí lákọọ́lẹ̀. Kùránì wa ń bá lọ pé fàtúkú bílà min ahadihima, ìkànnù wọn la wá gbà, tẹnìkan la accept, a reject tẹnìkejì. Wàlám ó ní tukubila min ahadihima, wọ́n gbà lọ́dọ̀ èèyàn kan, wàlám yutaqabbal min al-akhar, àgbà tẹnìkejì. So níbẹ̀ yẹn torí pé àwọn ọmọ yìí wọ́n ní wọ́n jẹ́ Qabil Habil, Qabil àti Habil. Qabil òun lẹni tí wọ́n gbà tiẹ̀, òun ni bàbá olóko. Habil òun lẹni tí wọ́n gbà tiẹ̀ tó jẹ́ bàbá ẹlẹ́ran tí ń sin ẹran. Kó ba lè yé wa lójú máa sọ bẹ́ẹ̀ o, ẹ máa ń dàrú mọ́yàn lójú, gbogbo wa náà ti ń dàrú mọ́ wa lójú. Èyí àmọ́ gẹ́gẹ́ bíi pé àwọn tulabul ilm iná làájọ ń sọ̀rọ̀ bó lẹ́sẹ̀, mo fẹ́ fún yín ní nǹkan kan tips tẹ́fì mọ́ tí ó fi mọ́ dúró sí làákàyè wa. A mọ̀ pé nínú gbólóhùn Lárúbáwá, ẹni tó bá pààyàn wọ́n ní kọ́tìl àbí kọ́tìl, so kọ̀tálà kọ́tìlù àbí ẹ̀hẹ́n. So níbẹ̀ òun torí pé kọ́bíìlì yẹn òun náà ló pa Habil. So níbẹ̀ òun ní sí tó bá ti fi ókọ̀ òun jọra wọn pé ókè kọ́bíìlì, kìí ṣe pé ìtumọ̀ rẹ̀ ní sọ fún ọ o, kò gbọ́ mi, kẹ́ gbọ́ mi yé dáadáa, kìí ṣe ìtumọ̀ rẹ̀, àmọ́ kò kàn máa fi rántí tó bá ti fẹ́ wò pé èwo ló pa, èwo ló pa ara wọn nù wọn, ó ti mọ̀ pé kọ́bíìl òun ni kọ́tìl. Ó ti yọ báwọn ti mọ̀ pé ó ayẹ́ pé kọ́bíìl òun lẹni tí èsè yẹn dáadáa nínú wọn, Habil òun lẹni tí wọ́n pa, almazlum ẹni tí wọ́n ti almaktul ẹni tí wọ́n pa tí wọ́n ṣàbòsí rẹ̀, Habil nù. Mo bóyá ó ti yé báwọn bá ṣe bí ó ṣe dúró nílà ká ìwà nù, torí pé kọ́bíìl ó di pé wá di kọ́tìl. Mo bóyá ó ti yé báwọn. Ẹja padà sínú Kùránì. Kùránì wá ń sọ pé fatukubbila min ahadihima, wọ́n gbà lọ́wọ́ èèyàn kan, wọ́n gbà lọ́wọ́ ẹnì kejì. Qala la aqtulannak, máa pẹ́ ẹ́. Ẹni tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ rí nu, òun làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ṣe máa pẹ́. So ó rán mi létí àwọn ìṣẹ̀lẹ̀ ẹjọ́ òun, bàbá kan bẹ bẹ́ẹ̀ tó yẹ kó gbajúmọ̀ pẹ̀lú máa pa ẹ́, bí àbá ṣe máa ń sọ gẹ́gẹ́ náà nìyẹn. So kò dáa kíyàn pààyàn nù Islam, kò dáa kíyàn sọ kò ọ́tà rẹ̀ gan jáde, kò dáa. Làákùtùlànà kò wí kò má ṣe gan, kò dáa. Ẹ̀yìn oníkọ́lá làákùtùlànà máa pa ẹ́. Ah, ìkejì ẹ mọ̀ ẹni tó bá ti fẹ́ jìyàn dáadáa yóò jìyàn dáadáa náà. Innama yataqabbalu Allahu minal muttaqin. Ah, Ọlọ́run èèyàn ẹni bá bẹ̀rù Ọlọ́run Ọlọ́run máa ń gbà lọ́wọ́ rẹ̀. Ah, ṣé èmi náà wá ní òun sọ fún ni pé Kí ló wá fẹ́ máa put blame lé mi lórí sí? Tó ó ṣàbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn gùn láàrin wọn. Àti mọ̀ pé àwọn méjì, Kọ̀bíl àti Habil, ọmọ anabi Ádámù ni wọ́n, tó yẹ pé anabi Ádámù gan wọ́n ó bí wọn láti súlbù rẹ̀, àwọn tó jẹ́ pé òun gangan ló bí wọn, kì í ṣe pé bóyá àrọ́mọdọ́mọ. Ẹ̀tíkẹ́tì tá a bá ń sọ̀rọ̀ nípa anabi Nuhu nísìn, a máa ní àrọ́mọdọ́mọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa anabi sallallahu alaihi wasallam, a máa ní àrọ́mọdọ́mọ Adam. Tá a bá ń sọ̀rọ̀ nípa èmi tí mo wájú yín, a máa ní àrọ́mọdọ́mọ Adam, ọmọ ó ti yé bá ọmọ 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 ọmọ. Àmọ́ àwọn Kọ́bíl àti Hábílì yìí, àwọn ọmọ ànábì Ádámà tó jẹ́ pé òun gangan ló bí wọn, gẹ́gẹ́ bí Quran bí ó ti ṣe sọ fún wa. So mo fẹ́ jẹ́ ká kúrò ńbẹ̀ yẹn, àmọ́ mo padà á rí àwọn kankan, jẹ́ ká bọ́ síwájú díẹ̀. Wọ́n wá ń sọ fún un pé Ọlọ́run ọba, àwọn tí ẹni bá ń bẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run máa ń gba ìtìsíwájú rẹ̀ ní nǹkan tó fanu. Làyín basata ilayya yadaka, tó bá wà náwó rẹ̀ sí mi láti pa mí, ma ana bibasitin yadiya ilayk, èmi ò ní fọwọ́ kàn ẹ́, kódà ọwọ́ mi ò ní kúrò níbi tó wà. Allahu akbar. Ẹ̀yin náà wò, ẹ̀yin náà wò, tòun gùn gàràgàrà pé máa pa ẹ́ ni, máa ṣe kinní kan ni. Ó ní bó bá náwó sí mi, ma ana bibasitin yadiya ilayk, èmi ò ní náwó sí ọ rárá, li aqtulak, láti fi pa ẹ́. Nǹkan tó kàn lè mú mi ẹ̀rí níbẹ̀ yẹn, ó fún wa ní àwọn àfáà máa ń pè ní coid, àwọn àfáà máa ń pè irú bẹ̀yẹn ní alqaidu. Ó fún wa ní coid pé ẹ jẹ́ kíyàn kan de kinní yẹn mọ́lẹ̀, ìní nawọ́ mi, ọwọ́ mi ò ní kúrò níbi tó wà yìí láti pé fi pa ẹ́. Nǹkan tí mo kàn lè máa fọwọ́ mi ṣe náà ni pé láti pé kí n kàn máa fi protect ara mi. Ó ti yé pé ọwọ́ mi ó kàn lè máa rí kí n máa ná báyìí, bóyá láti máa fi gbá ọwọ́ rẹ padà, kò fi lè máa rí kọ́wọ́ rẹ lè máa kàn mí. Àmàlí àkọ́tùlàk, pé kémi náà wá gbọ́wọ́ mi sókè báyìí láti pé kí n fi pa ẹ́, máa ana bibasitin yadiya ilayka li aqtulak. Ẹ̀yin náà rí èèyàn dáadáa, èèyàn tó farabalẹ̀, èèyàn tó gentle. Inni akhafu Allah rabba, èmi bẹ̀rù Ọlọ́run ni, torí kí n ṣe ìgbìyànjú rẹ̀ gan, kí n má ṣe tún wá rí ọpa gan, mo ti ṣẹ lọ́hùn, ká tó wá ní kí n gbìyànjú rẹ̀ kí n tún wá rí ṣe. So ọ̀rọ̀ òun sà lọ bẹ́ẹ̀, tó sọ fún un pé à òun fẹ́ tó bá pa òun, tọ́nà máa fún ọ ní agbára tó fi róhun pa, tó òun fẹ́ jẹ́ kó gbé ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi àtẹsẹ̀ rẹ, ẹsẹ̀ tóun ti ṣẹ̀ already, tó mọ̀ pé òun lẹ́sẹ̀. Ẹ̀rí gbogbo àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan àti ọ̀rọ̀ kọ̀ọ̀kan la lè máa fa ẹ̀kọ́ yọ níbẹ̀. Ọkùnrin yẹn wà mutawadi'un lil ghaya, kíyàn rẹra yẹn lẹ̀ gan, kò ríra ẹ̀ pé òun jẹ́ nǹkan kan. Ẹ tó ń sọ̀rọ̀, ó tún wò pé bí ìfimi ẹsẹ̀ mi, ẹ mọ̀ pẹ́ lómi ó ṣú ọ̀ fún ni, tó bá lọ jẹ́ pé òun ni ọmọ ànábì Ádámù àkọ́kọ́, abẹ́ ẹ̀ mọ̀ ẹlòmíì lápèjúwe, bóyá bàbá tó bí, bóyá èèyàn dáadáa kan ni, ó ti ṣú ọ̀ fún ni, tó mọ̀ ní àwa ò gbọ́dọ̀ ṣe kinní kan, àwa ò gbọ́dọ̀ ṣe kinní kan, kinní kan ni bàbá wa ti jẹ́. Ó ti yé ẹni tó jẹ́ pé àkọ́kọ́ awwalu bashar, ọmọ àkọ́kọ́, ẹni tí Ọlọ́run bá kọ́kọ́ dá, tọ́lọ́run bá tún lòun dá bí ẹ̀dẹ́ yìí, ọwọ́ òun méjèèjì lòun fi dá. Subhana subhana, ẹni tọ́lọ́run bá dá òun ní tí wọ́n á sọ báyìí, tí ò wo pé àìmí àwa tí bàbá wa tún ti gbálì jẹ́ náà rí. Gbogbo àwọn kinní yẹn ó kójọ tó yẹ kó máa fi ṣe fáàrí. Wàlámù yaftakhir, ẹ̀rí ìwà rẹ̀ ńlẹ̀, ìwà ń sọ báyìí wà ní ẹni bí ithmi, ẹ̀ṣẹ̀ mi mo fẹ́ jẹ́ gbé lọ ni, àtẹ̀sẹ̀ tiẹ̀ náà, fatakuna min ashabin nar wa dhalika jaza'u adh-dhalimin. So ní ìbáyìí náà ni a ti máa dúró fún eléyìí títí di ẹ́písòdì mi tí ń bọ̀ wá. Kó tó dìgbà yẹn, à ń kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.